Wo bí ṣe wọ́n ran wọ̀nran mọ níwọ̀n o, ìṣẹ́jú 10 péré lọ̀gá fún mi.
Ẹ ti ṣetán kẹ́, ṣé ẹ mọ ọjọ́ orí yín ni?
Ṣé ó ń bá wa kà ni?
Ó yẹ kó o mọ̀ pé mo ti kúrò lẹ́gbẹ́ gbogbo ẹ̀yin àpọ́ntẹ́ wà bí.
Oògùn amárata kébé fún ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin. Kí ni tó ń ṣe nínú àpò ẹ̀?
Wákàtí mélòó ló kù tá a fi máa jáde? Tó ní kúlùkù máa lọ lé. Ojú gbà mí tì.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ìgbà tó ṣe pé kíní oúnjẹ ni.
Oúnjẹ ni o, oúnjẹ ni.
Wọ́n ní ẹni abábálábà òde bàbá lórí ọ̀rọ̀ ìgbéyàwó mo ṣáájú rẹ tí àjọ síbì kankan náà.
Tá bá ń pè yín ní àbí fúnra dáradára, ṣebí yóò pa fún ẹ mọ́ ni.
Kò sí àrùn kankan tó ṣe yín, kò dẹ̀ sí oògùn kankan tí ẹ máa lò. Ẹ tújú ká.
Òní agẹmọ kú sàrò, ọ̀la agẹmọ kú sàrò, tójú ò bá ta láàrò, ó yẹ kójú ta gẹmọ.
Ṣé bó ní o ti fi àwọn ìwà pálapàla ilé lọ?
Ó kàn ṣe pé bóyá ẹ̀ẹ̀kan ní oṣù.
Sílẹ̀ Ṣàdé, kí ló dé? À ń kí ansa olóhùn mẹ́ni òkú, ṣó fẹ́ pa mí ni? Tó bá tiẹ̀ ṣe pé ó ya aláwọ̀ kò mọ̀ṣẹ́ náà, bó o ṣe ń ṣe tó ń ṣe tó ń ṣe, ó yẹ kó o ti jò kó o ti gbẹ. Abániláyé jẹ́ ọkùnrin.